Ní tọ̀wọ̀tọ̀wọ̀ àti àtẹ́wọ́ sí Ọlọ́run.
With
Mo fẹ́ pe ìránṣẹ́ Ọlọ́run tí iṣẹ́ kan láti Èkó, Madam Adenike Worship, láti gbé ọwọ́ Ọlọ́run sókè.
I want to invite the guest of minister from Lagos.
Ẹ jẹ́ á pàtẹ́wọ́ fún Jésù.
To lift the hand of the Lord in worship.
Hallelujah. Praise the Lord. Àwọn mélòó ni inú wa dùn láti wà níbí ní òwúrọ̀ yìí? Mo fẹ́ kí a ju ọwọ́ yẹn sí ọba àwọn ọba. Ọba tí ó pa wá mọ́. Tí ó jẹ́ ká ṣe convention ọdún tó kọjá tó tún mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ó yá, sọ ọ̀rọ̀ ògo sí Ọlọ́run ọba àwọn ọba. Sọ ọ̀rọ̀ tí ó dára sí. Sọ pé, Olúwa, mo dúpẹ́ torí pé mo wà níbí lónìí, torí pé ẹ ò jẹ́ kí n dòkú nínú líle líle ní Nàìjíríà. Èyàn Ọlọ́run àlàyé ń jẹ́ kó rọrùn fún mi. Say something sweet to the King of Kings. Say something nice. Pé orúkọ tí ó ń jẹ́ ọba àwọn ọba ni, olúwa àwọn olúwa ni, arúgbó ọjọ́, adàgbà má tẹ̀pá, adàgbà má pààrọ̀ oyè, Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run, Ọlọ́run tí ó ti wà kí ayé tó wà, Ọlọ́run tí yóò máa bẹ ní ìgbà tí ayé ò ní sí mọ́, alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, òwò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ọlọ́run ó ṣé, Ọlọ́run ó ṣé, mo gbé orúkọ yín ga. Olúwa ó ṣé o. Mi ò gbọ́ ohùn àdúrà wa, mi ò gbọ́ ohùn ọ̀rọ̀ wa. Sí ọba àwọn ọba ni o, kì í ṣe sí Adénìkẹ́, sí ọba àwọn ọba ni. Olúwa ó ṣé o, Olúwa ó ṣé. Hey, Ọlọ́run tó lágbára o, òṣùbà rẹ̀ máa rè o. Hey, òṣùbà rẹ̀ máa rè o. Ọlọ́run tó lágbára o. Òṣùbà rẹ̀ máa rè o. Àìtí sọ̀rọ̀ rárá, mo fẹ́ kí a gbé ohùn àdúrà sókè, ohùn ọpẹ́ wa sí ọba àwọn ọba. Say something great to him. Ọlọ́run tó pa ọ́ mọ́ tọkọtọkọ, tọmọtọmọ, tẹbítẹbí, tí ó jẹ́ kó wà lálàáfíà. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o. Bóyá kí o kọrin kan tí ọkàn rẹ fẹ́ràn sí jù to worship this King of Glory. Just sing that song, sing that song. Kọ orin ọpẹ́ yẹn, kọ orin ọpẹ́ yẹn sí ọba àwọn ọba. Kọ orin ọpẹ́ yẹn sí Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé. Just sing that song to him. Sing that song to him. Sing that song to him. Sing that song to appreciate him in expectation of the great things he's about to do in your life. Sing that song, sing that song, sing that song. Má dákẹ́ rárá. The Lord is in our midst. The Lord is in our midst. And I want you to sing that song from the bottom of your heart to appreciate this King of Glory in expectation of those things that he's yet to do and is about doing. Just sing that song to him. Lord, we give you praise. Èmi á máa kọrin ti tèmi, tó bá wù wá, a lè kọ́ o. Ho! Ọlọ́run tó lágbára o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ọlọ́run tó lágbára o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Jehovah tó lágbára o.
Òṣùbà rẹ̀ máa
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ọlọ́run tó ní gbogbo agbára o.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
For as many of us, fún ọ̀pọ̀lọpọ̀ wa tí a ti wá jẹ́rìí, tí a mọ bí Olúwa ṣe dára sí. Èmi jẹ́ ọ̀kan nínú wọn. I don't know about you. And that is why I can't stop thanking him for thus far he has helped me, for where he's taking me. So I want you to open your mouth. You are here to praise him. You are here to worship him.
Mo fẹ́ kí a lanu wa, àti ìyìn ọba yẹn tó, àìtí ìyìn bí ó ti tọ́. So mo fẹ́ kí a lanu wa láti yìn ín. Just say something sweet. Ẹ ṣàkóso nǹkan tí ó ti ọkàn yín wá. Say something nice to him. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga o bàbá. Ọlọ́run mímọ́ o.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Bàbá.
Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀.
Ìgbà tí mo rò ó, àánú rẹ̀ lórí mi. Mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga o bàbá mímọ́. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ńlá rẹ̀ lórí mi. Mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga, Ọlọ́run tó lágbára o. Tí mo rò ó, tí mo rò ó, mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga, olówó orí mi o, ẹ̀mí mímọ́.
Iṣẹ́ ìyanu rẹ̀
Ẹ ga púpọ̀, ẹ ga púpọ̀, ẹ ga o, Ọlọ́run tó lágbára o. Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá.
Ẹ ṣé Olúwa.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀.
I don't know what you've come into this arena for. But trust God in my life and even the prophet that the Lord has put on this mountain. That the Lord is about to do a new thing, exceedingly above what He has done, and is doing it presently. So I don't know if you trust God on this mountain. Hey, ìgbà tí mo rò ó, iṣẹ́ ńlá rẹ̀ nílé mi. Mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga o bàbá mímọ́. Ìgbà tí mo rò ó, àánú rẹ̀ nílé mi. Mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga, Ọlọ́run tó lágbára o.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Olúwa o, Olúwa o, Olúwa o, ẹ ga púpọ̀ bàbá.
Mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Láyé mi.
Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀.
Ìgbà tí mo rò ó, oore ọ̀fẹ́ rẹ tí mò ń jẹ, mo rí pé ẹ dára, mo rí pé ẹ ga, mo rí pé ẹ dára o bàbá mímọ́. Ìgbà tí mo rò ó, ààbò rẹ nílé mi o, mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga, mo rí pé ẹ ga, Ọlọ́run tó lágbára o.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Láyé mi o, láyé mi o, láyé mi o.
Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá.
Ẹ ṣé Olúwa.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀.
I just want to share little things with us. When I was in delivery room, a lot of things happened. Nígbà tí mo ń rọbí lọ́wọ́ fún ọmọ mi kejì, because I was sharing some things with prophet that bí Ọlọ́run ṣe ṣe kò yé èmi náà. Mo ní mo kí àwa abiyamọ nítorí pé ó jọ mí lójú púpọ̀. Ẹ̀mí mi ti lọ, ṣùgbọ́n Olúwa dá mi padà, ó rà mí padà, ó rà mí padà, ó sọ mí di ọmọ. Ó ní nítorí pé mo sì ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ṣe fún òun.
Ẹ ṣé mo máa fi oore ọ̀fẹ́ yẹn, will I take it for granted? I can never, I can never. Hey, èmi erùpẹ̀ lásán tó ṣe lógo. Erùpẹ̀ ilẹ̀ lásán tẹ̀ ṣe lénìyàn. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé o, Olúwa. We were talking about this convention. Mo ṣáà ń sọ fún wòlíì, mo ní mo máa wá, even when I was still pregnant. Mo ní mo máa wá. And mo mọ̀ pé àwọn dókítà kan ń sọ tiwọn ni oríṣiríṣi ló ti jáde, ṣùgbọ́n nínú ọkàn mi tí mo dẹ̀ yẹn ń sọ fún wòlíì, mo ní èmi máa wá. I will come for this convention. My baby is just 2 months, and the Lord has been so great. Even despite all I went through. Oore ọ̀fẹ́ yẹn ó pọ̀ jọjọ, bí ara mi gan ṣe le kò yé mi rárá. I know it is just grace. Èmi erùpẹ̀ lásán tẹ̀ ṣe lénìyàn. Erùpẹ̀ ilẹ̀ lásán tẹ̀ ṣe lógo. Èmi ò jọra mi lójú o, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé o, Olúwa. Mi ò mọ àwọn ohun ìyanu tí Olúwa ti ṣe nínú ayé rẹ o, but me, I'm talking about myself. I'm talking about my own. So I want you to join me in thanking this God. Erùpẹ̀ ilẹ̀ lásán tẹ̀ ṣe lénìyàn. Erùpẹ̀ ilẹ̀ lásán tẹ̀ ṣe lógo. Èmi ò jọra mi lójú o, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé o, Olúwa. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe mi. Kì í ṣe agbára mi o. Kì máa í ṣe títóbi mi. Lẹ ṣe dá mi sí o, bàbá. Kì í ṣe mímọ̀ ṣe mi rárá. Kì máa í ṣe tọgbọ́n orí mi. Kì máa í ṣe torí pé mò ń sìn ọ́ o, bàbá o. Lẹ ṣe dá mi sí o, bàbá. Ah, Olúwa ẹ tóbi. I don't know if you are singing that song with me, because the presence of God is in our midst right now. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o, ẹ nítorí pé o sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀. Ẹ tóbi o, ẹ tóbi yéyé o, tá a lè fi ṣàfiwé rẹ̀ o. Ẹ tóbi o, Olúwa. You are Yahweh. You are Yahweh. Come on, open your mouth and sing to the King of Glory. You are Yahweh. You are Yahweh. Oh, you are Yahweh. You are Yahweh. Oh, you are Yahweh. You are Yahweh.
Somebody shout hallelujah. Hey, ẹni bá more Jésù kó bá mi gbéga. Ẹni bá more Jésù kó bá mi gbéga. Ògbìgbà tí ń gbé lẹ́sẹ̀ mojúbà rẹ̀. Láyọ̀láyọ̀ lèmi owó lẹ́fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ. Ìwọ ńkọ́? Kó bá mi gbéga. Ee, ògbìgbà tí ń gbé lẹ́sẹ̀ mojúbà rẹ̀. Láyọ̀láyọ̀ lèmi owó lẹ́fún ọ. Ọba tí kò jẹ́ kíjì ayé gbé mi lọ. Hallelujah. I hope I have not done drama. Ṣé kìí ṣe pé nǹkan tí mo ṣe bíbá eré ìtàgé lásán ni mo ṣe fún wa? Mo fẹ́ kí a fi mọ rírì oore Olúwa bí ó ti ń ṣiṣẹ́ àrà tó ń ṣiṣẹ́ ìyanu. Tí àwa kan tí a bá lè jáde láti sọ ẹ̀rí bóyá ojú ń tì wá. Ṣùgbọ́n a mọ rírì iṣẹ́ rẹ̀. Hey. Ọlọ́run tó ga jù lèmi yóò máa sìn. Ọlọ́run tó ga jù lèmi yóò máa sìn. Mi ò ní foríṣà ó láyé tí mo wá o. Mi ò ní forí balẹ̀ fọlọ́run àjèjì. Ọlọ́run tó ga jù lèmi yóò máa sìn. Ọlọ́run tó ga jù lèmi yóò máa sìn. Ó yá sọ pé ọba àwọn ọba. Kábíyèsí, olórí ayé àti ọ̀run, ọba tí ó ti wà kí ayé tó wà, ọba tí ó máa bẹ nígbà tí ayé ò ní sí mọ́. Ee, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run o. Ee, mo forí balẹ̀ fún Olúwa ọba àwọn ọba o. Ah, mo forí balẹ̀ fún Olúwa ọba àwọn ọba. Ẹ kí ni màá fi sọ́rẹ́ rẹ Olúwa? Àwọn kan kàn dúró, wọ́n kàn wò mí ni. I believe the presence of God is in our midst right now. So bí o bá ṣe jí ijó yẹn sí ni mo fẹ́ kí o fi ìtara máa béèrè àwọn nǹkan tí Olúwa ò tí ì ṣe nínú ayé rẹ̀. Ó dẹ̀ dá mi lójú wípé Olúwa yóò ṣe. Hey. Ah, kí ni màá fi sọ́rẹ́ rẹ Olúwa? Kí ni màá fi sọ́rẹ́ rẹ Olúwa? Ẹ nítorí pé ìgbà tó ta mi ń wálẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyọ̀fẹ́ lèmi kó má yọ̀ wọ́kọ́wọ́. Àtìgbà yìí ni mo ti ń rógò rẹ nínú ayé mi. Ah, májó máyọ̀ máa rá bàbá fún ọ, ọba ògo. Ah, kí ni màá fi sọ́rẹ́ rẹ Olúwa? Ee, Jésù nìkan ni a ní ní bàbá o. Ó yá, jẹ́ kí gbogbo ènìyàn gbọ́wọ́ sókè pé Jésù ó ṣe é. Jésù nìkan ni a ní ní bàbá. Ó yá, ẹ pè é. Ẹ pè é. Olórúkọ ńlá. Bàbá o. Ó yá, carry me dey go. Jehovah, carry me dey go, dey go, dey go. Ẹ̀hẹ́, ṣé ní ojú kan tí a dúró sí yẹn? Ah, hey. Ẹ àṣẹ mi dúró o. À ń sọ pé carry me dey go, kí Olúwa gbé wa wọnú ògo lọ, and we are standing on the same spot. Ẹ àṣẹ mi gbọ́. Ó yá, carry me dey go. Jehovah, carry me dey go, dey go, dey go. Ó yá, move me higher. Jehovah, move me higher, higher, higher. Ó yá, carry me dey go. Jehovah, carry me dey go, dey go, dey go. Hey, ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá.
Bàbá àgbà arúgbó ọjọ́. Ah, ìwọ ló yẹ. Bàbá àgbà, bàbá àgbà arúgbó ọjọ́. Ijó wa dà sí ọba àwọn ọba. Hey. See what you've done for me. See how you set me free. You are the living God, oh. Is there no one like you? See what you've done for me. See what you've done for me. Hey, see how you set me free. You are the living God. Eze. Hey, Ekwueme. Jehovah. Ekwueme. You are the living God. Oh. Eze, no one like you. Hey, you are the living God. Oh. Eze, no one. Oh yeah, Eke. Eke hallelujah. Sọ pé Jésù ni bàbá. Jésù ni bàbá. Ó ti bá mi ṣe. Ó ṣe ó yọrí. Ó ṣe ó yọrí. Sọ pé bàbá ó máa jọ̀rọ̀ mi ó sú ọ. Ẹ bàbá ó máa jọ̀rọ̀ mi ó sú ọ. Who has the final say? Jehovah, Jehovah. Hey, has the final say. Ẹ̀hẹ́. Mo fẹ́ àwọn ọlọ́pẹ́ bíi tèmi níwájú níbí. Ìwọ tí o bá mọ̀ pé ọlọ́pẹ́ ni ẹ́. Ìwọ tó bá mọ̀ pé o lè bá mi sákà pẹ̀lú ijó, mo fẹ́ rí wa níwájú bíbà. Hey, who has the final say? Jehovah. Ó dáná, I feel like dancing. Eh, ijó wa dà. Eh, oore tí bàbá ṣe ó jọ mí lójú. Oore tí bàbá ṣe ó yà mí lẹ́nu. Eh, bàbá olóore, ọpẹ́ ló yẹ ọ́. Eh, oore tí bàbá ṣe ó jọ mí lójú. Oore tí bàbá ṣe ó yà mí lẹ́nu. Bàbá olóore, ọpẹ́ ló yẹ ọ́. Eh, máa fi jóyin bàbá o, máa fi jóyin ọba ògo. Eh, ṣé gbogbo ọjọ́ wa náà lélẹ̀? Eh? Agunure God, Jehovah overdo, the all-sufficient God. Agunure, Agunure God, Agunure God, Jehovah overdo, the all-sufficient God. Agunure, oh, ìjó ni májẹ̀mú mi o, ẹ̀ṣọ́ àjẹ́jọ́. Tí n bá sọ yí pé ayọ̀ ìgbàlà ń pa mí, ẹ̀ ń sọ pé ó pa mí bí ọtí. Ẹ ayọ̀ ìgbàlà ń pa mí o, ó pa mí bí ọtí. Àbí ayọ̀ ìgbàlà ò pa wá ni? Ẹ Come and see what the Lord has done for me. He has taken away my sorrow and I am free. Aga m abụrụ hallelujah buru. Aga m abụrụ hallelujah para eh. Because of Jesus every day na shakara I dey do. Double double heavenly blessings. Ah, eh. God, the goodness of it is always dey follow me. Ah, yeah. He has given me victory. Oh. Jesus has given me victory. Hey, ah, yeah. He has given me. Hallelujah. Eh. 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 Hallelujah. Hallelujah. As we are shouting that hallelujah, that thing says we should all raise our hands and shout that hallelujah. Nítorí pé hallelujah ló wó di Jericho. Ẹ̀hẹ́, àwa tí a bá ní ìgbàgbọ́ wípé ìyanu ti bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kí a fi ìtara kí hallelujah yẹn. Oya hallelujah, eh, hallelujah, eh, hallelujah, eh, hallelujah, eh. Oya shout hallelujah, eh, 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 hallelujah, eh. Oya shout hallelujah, eh, hallelujah, eh, hallelujah, eh, hallelujah, eh. Hey! Èdùmàrè ga jù ayé. Kò sí wàhálà tí máa kọ́ orin tí ìgbàanì. Ògo fọlọ́run, hallelujah. Àlè fi gbàgbọ́ kọrin náà sókè kíkan. Ògo fọlọ́run, hallelujah. Ọmọ Ọlọ́run ni ẹ, tọ́lá tí máa bú sáyọ̀ pé ọ̀nà iye wá sí ọkọ̀ wá ṣàfẹ́rí rẹ̀. Níbo ṣe òde à fi hàn bọ́rọ̀ ọlọ́kọ̀. Ògo, ògo. Hallelujah. That thing keep pressing. That hallelujah yẹn ó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Because I don't know why that song of hallelujah is coming on and on. So mo fẹ́ kí a fi ìtara ṣe. Ẹ̀hẹ́, iṣẹ́ ìyanu ti bẹ̀rẹ̀. Hallelujah. Ọmọ Ọlọ́run ni ẹ, tọ́lá tí máa bú sáyọ̀ pé ọ̀nà iye wá sí ọkọ̀ wá ṣàfẹ́rí rẹ̀. Ee, ní kò ṣe àòde à fi ọmọ ògo, ògo, ògo. Hallelujah. Sọ pé hallelujah ó ṣe. Hallelujah ó ṣe. Hallelujah mo dúpẹ́. Hallelujah ó ṣe. Ẹ kí ló ṣẹlẹ̀ kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀ èmi kò máa rí wọn mọ́ o. Kí ló ṣẹlẹ̀ kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀ èmi kò máa rí wọn mọ́. Ẹni Olúwa ṣe lóore o kò nawọ́ sókè. Ó ṣe mí o. Hey! Ó dàbí pé Ọlọ́run ò tí ì ṣe àwọn kan lóore, nítorí ẹ̀ náà lọ ṣe dúró tó ń wò wá. Iṣẹ́ ìyanu dẹ̀ ti bẹ̀rẹ̀. Ẹ̀hẹ́, àwọn tí ó ń gbare ti ń gbare lọ́wọ́lọ́wọ́ o. Ẹ̀hẹ́, ijó ẹ̀dà. Ẹni Olúwa ṣe lóore o, tó ṣe lóore o, láti January títí wọ oṣù yìí, tó ṣe lóore o, kó nawọ́ sókè. Ó ṣe mí o. Hey, mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà. Hey, hallelujah mo wá dúpẹ́.
Bàbá o, ẹ̀ka ẹ̀ka. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Ẹ̀ka ẹ̀ka bàbá o, ẹ̀ka ẹ̀ka. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ. Fún àwọn tí ó ní ìgbàgbọ́, mo fẹ́ kí a fi ìgbàgbọ́ kọ orin ẹ̀. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé. Ìdánilójú wà yí pé Olúwa ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. But I can't say specifically. So I want you to sing that song with faith. Mo fẹ́ kí o kọ orin yẹn pẹ̀lú ìgbàgbọ́. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Ah, bàbá ṣe láṣẹ. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ o. Bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Wá ṣe láṣẹ pé o. Ayé mi, bàbá ṣe láṣẹ. Orí rere lórí èmi o. Orí rere lórí èmi sẹ́. Sórí rere lórí ẹ̀yin o. Sórí rere lórí ẹ̀yin sẹ́. Orí rere lórí mi o. Orí rere lórí mi sẹ́. Orí rere lórí mi o. Orí rere lórí mi sẹ́. Hey, there is something that makes me come into your presence. There is something that makes me come into your presence. It's your blessings that makes me come into your presence. Hey, you are my helper, my helper. You are my helper, my helper. Hey, there is something that makes me come into your presence. Ẹ̀yin ni Olúwa, Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa. You are the living God, Jehovah, you are the living God. Hallelujah. Ẹ̀yin ni Olúwa, o Jehovah, ẹ̀yin ni Olúwa, ọba wa. You are the living God, Jehovah, you are the living God. Hallelujah. Jehovah, you are the living God. Hey, you are the living God. Jehovah, you are the living God. Hallelujah. Hey, shout alle, alle.
Papọ̀jù. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò papọ̀jù. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò. Hallelujah kò tó rárá. Hallelujah o. Oore tí bàbá ṣe nínú ayé mi. Hallelujah méje ò papọ̀jù. Ó yá kábíyèsí o. Kábíyèsí o, ọba mímọ́ ẹ máa ṣe o, olórí ayé ẹ máa ṣe o, àwòwájú aróhùn tí ẹ ṣe, àtúnwẹ̀yìnwó àríṣẹ́ ọwọ́ rẹ̀, mímọ́ mímọ́ ẹ máa ṣe o, mímọ́ mímọ́ ẹ máa ṣe o. Hallelujah. Ó dàbí pé ó ti ń rẹwà. Ee, ṣó rẹwà ń bí o? Ẹ sọ pé kò rẹwà. Ṣó rẹwà ń bí o? Ṣó rẹwà ń bí o? Kò rẹwà. Ṣó rẹwà ń bí o? Kò rẹwà. Ṣó rẹwà ń bí o? Ṣó rẹwà ń bí o? Ṣó rẹwà ń bí o? Ee, èmi ló kàn nílé wa tó máa làlùyọ. Ó dàbí pé kò dá ọ̀pọ̀lọpọ̀ lójú, nítorí ẹ̀ la ṣe dúró tá à ń wòran. Bóyá kó o sọ fún èèyàn mẹ́ta tó bá dá ẹ lójú. Ee, èmi ló kàn nílé wa tó máa làlùyọ. Èmi ló kàn nílé wa tó máa làlùyọ. Ee, èmi ló kàn nílé wa tó máa làlùyọ. Ee, ẹ wá wò ó. Àwọn oore yẹn ni o, àwọn oore yẹn tí bàbá fẹ́ ṣe, torí a ti declare pé àwa ló kàn tá a máa làlùyọ. So káráyé wá wo oore tí bàbá máa ṣe, oore tí ò ṣeé dáwọ́ bò. Ẹ wá wò ó, ẹ wá wo tí Jésù ṣe fún mi. Ẹ wá wo. Ọ̀pọ̀lọpọ̀ ń wo ẹnu mi, wọ́n fẹ́ wo nǹkan tí mo fẹ́ sọ. Èmi ti ń sọ ilé, mo ti ń sọ mọ́tò nìyẹn. Mo ti ń sọ àwọn ohun rere tí Ọlọ́run máa ṣe nìyẹn. Mi ò mọ̀ bóyá ó dá wa lójú because a kàn ń wò mí ni, bóyá magic ni mò ń ṣe. Oore yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn because by this time next year that me I will come here. Big testimony ni. Ehe. Ẹ wá wò ó. Ẹ wá wò ó. Ẹ wá wò ó. Ẹ wá wo ohun t'Olùgbàlà ṣe. Ẹ wá wo ohun t'Olùgbàlà ṣe. Ẹ wá wo ohun t'Olùgbàlà ṣe. Àwọn ọmọ Jésù ń bọ̀. Ah, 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 ah. A dẹ̀ wá ń mọ́dà orin yìí, à ń kìlẹ̀ ẹ̀, a ti sọ̀bẹ sí lọ́rùn. Hey! Tó sọ wípé ẹni tó fẹ́ ire. Hey! Àwọn ọmọ Jésù ń bọ̀. Àwọn ọmọ Jésù ń bọ̀ o. Ẹni fẹ́rẹ̀ kó nawọ́ sókè. Ọ̀, ó dàbí pé kò dáhùn ènìyàn lójú. Mo ní ẹni fẹ́rẹ̀ kó nawọ́ sókè. Ire owó. Ẹni fẹ́rẹ̀ kó nawọ́ sókè. Èmi fẹ́rẹ̀ mo nawọ́ mi o.
Dey make me shine. I just dey tell them say, na Jesus dey make me shine. Hallelujah! Fún ọ̀pọ̀lọpọ̀ tí orin yẹn yé, mo rí pé wọ́n ti kí ọwọ́ ọjọ́. Ó dàbí pé kò yé àwa kan. Hey! Na Jesus dey make. Hey! Ṣé dem dey ask, people dey ask me say, wetin dey make me shine? I just dey tell them say, na Jesus dey make me shine. Shey you dey shine? I dey shine, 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 shine, shine. I just dey tell them say, na Jesus dey make me shine. Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga ẹ̀ga. Mo ríre, mo ríre, mo ríre gbà o. Mo ríre gbà o. Mo ríre, mo ríre, mo ráàánú gbà o. Mo ríre, ṣé mo rè é? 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 Olóore, olóore. Olóore ńlá, olóore àìkàìkà tán, ọba tó ń ṣoore fúnni, àfúnni má gbẹ̀jẹ̀, àfúnni má sì règùn, èmi ni tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, olórí ayé gbogbo. Olóore, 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 olóore àwa ẹ̀dá. Oore tó ṣe mí pọ̀ ó tóbi. Oore tó ṣe mí pọ̀ ju tiẹ̀. Àlóore tó ṣe mí pọ̀ ju tiẹ̀. Máa fi jó san díẹ̀ fún. Máa fi jó san díẹ̀ fún. Máa rá bàbà san díẹ̀ fún. Máa rá bàbà san díẹ̀ fún. Máa kó mọ́lẹ̀ san díẹ̀ fún. Máa kó mọ́lẹ̀ san díẹ̀ fún. Máa rá bàbà san díẹ̀ fún. Máa rá bàbà san díẹ̀ fún. Máa kó mọ́lẹ̀ san díẹ̀ fún. Máa kó mọ́lẹ̀ san díẹ̀ fún. Máa rá bàbà san díẹ̀ fún. Máa rá bàbà san díẹ̀ fún. Jésù olóore o. Jésù olóore o. Mẹ̀sáyà olóore. Ó kú nítorí mi. Ó jìyà nítorí mi. Ẹ wá bá mi gbọ́rọ̀ yìí o. Ẹ wá bá mi gbọ́rọ̀ yìí o. Hey, you are God. You are not just big, oh. You are not just large, oh. You are a great God. You are God, oh. You are God, oh. Oh, you are not just large, oh. You are a great God. You are God. You are God. You are not just big, oh. You are not just large, oh. You are a great God. Eh, you are big, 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 big. Lord, you are great, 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 great. You are a great God. Ó dàbíi pé àwa ará Òṣogbo àti ìjà sí. Báwa ṣe máa ń kọ́ lẹ́kọ̀ọ́ lélẹ̀.
Great God. You are big, oh. Hey. Hey, you are big, oh. Great, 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 great. You are a great. Ẹ pé Jah Jehovah. Ẹ pé Jah Jehovah. Ẹ bá mi pé Jehovah. Mo ní Jehovah ìfẹ́. Mo ní Jehovah ìjìn. Ẹ Jehovah ìkà gan ni. Ó ga, ó fẹ̀, ó jìn. Ó jìn, ó fẹ̀, ó ga. Ó ga, ó fẹ̀, ó jìn. Ó jìn, ó fẹ̀, ó ga. Mo fẹ́ confuse wa ni o, mo fẹ́ confuse wa. But mo rí pé àwọn kan ń tẹ̀lé mi. Ee, ó ga, ó fẹ̀, ó jìn. Ó jìn, ó fẹ̀, ó ga. Ó jìn, ó fẹ̀, ó ga. Ó ga, ó jìn, ó fẹ̀. Ó fẹ̀, ó jìn, ó ga. Ó fẹ̀, ó ga, ó jìn. Ẹ bá mi pé Jehovah. Hey, 24/7. I go praise you, Jehovah. 24/7. I go praise you, Baba. 24/7, 24/7. Hey, I go praise you, Jehovah. 24/7. I go praise you, Baba. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Nítorí pé ó ẹ tóbi, nítorí pé ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa. Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, lórí ayé mi. Olúwa, ẹ dára. Èmi ti ń sọ tèmi nìyẹn o. I don't know about you. Ẹ tóbi o, ẹ tóbi. Ẹ o, kò sẹ́ni tá a fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi nítorí pé kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi, Olúwa. You are the reason why we are singing, Lord Jehovah. You are the reason why we are singing Jesus, Jehovah. Ó yá, pariwo Jehovah o. Hey, Jehovah. Jehovah, ẹ tóbi, ẹ lágbára láyé wa o. Ẹ dára sí wa lọ́pọ̀lọpọ̀ o. Orúkọ yìí tóbi, Jehovah ni o. Alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn o. Kò sẹ́ni tá lè fi ọwé láyé lọ́run. Ẹ ń ṣiṣẹ́, ẹ ń dábìrà láyé wa. Jehovah, Jehovah lórúkọ yìí o. Olórúkọ àpèrire ni yín o. Ee, Jehovah, Jehovah o. Olórúkọ ńlá, olórúkọ àpèrire. Jehovah, mo mọ orúkọ yín, orúkọ yín lágbára. Jehovah, Jehovah o. Ee, Jehovah, Jehovah o.
For Jesus, if you want to do it, do it better. Hallelujah.